والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وسائر من والاه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. ربنا صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه وعلى سائر من تبع سنته وسلك مسلكه إلى يوم الدين. أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
لتعلموا جميعا أن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد رسول الله، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أجارني الله وإياكم من النار. Gbogbo jama, a dúpẹ́ fọ́lọ́run. Atọrọ ìkẹ́ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó lọ bá Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ Ọlọ́run ta ní ọba Ànábì, Ọlọ́run jẹ́ ọba ara lé ẹ̀, kó bá wọn sàhábà rẹ̀, kó wá bá gbogbo àwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú dáadáa. Kọ́lọ̀ jẹ́ ọkà wa náà, kọ́lọ̀ wọn bọba ní kí ọlá sàwa náà lẹ́ni rí. Gbogbo ń tá fi jẹ́ èèyàn rí, Ọlọ́run kò fi rọ̀ wá lọ́rùn. Inú mi dùn púpọ̀, sì jẹ́ tí mo dúpẹ́ fọ́lọ́run lé lórí láti pé ní kí n wà lásìkò yìí pẹ̀lú àwọn ọmọ ìyá mi tí wọ́n jẹ́ jama Ansarudeen ti ìlú Maryland. Jama Ansarudeen tí àfáà wa tí wọ́n ṣe ìdarí ìjókòó fi ń tó wa létí pé wọ́n pọ́gọ́rùn ọdún. Nínú àwọn ẹgbẹ́ tí Ọlọ́run ọba àlékè ọlá lò láti béèlì mùsùlùmí lọ́wọ́ àwọn amúnisìn tí wọ́n sọ mùsùlùmí di kèfèrí, Ansarudeen jẹ́ number one. Torí tó bí ẹgbẹ́ Ansarudeen gangan ni pé gbogbo ẹni bá fẹ́ lajú, tó fẹ́ kà nígbà náà, tó fẹ́ jẹ́yàn, ó gbọ́dọ̀ change ókọ ẹ̀. Tí bá ń jẹ́ Ibrahim, yóò máa jẹ́ Abraham. Tí bá ń jẹ́ Ismail, yóò máa jẹ́, tí bá ń jẹ́ Isaac, yóò máa jẹ́ Isaac. Àwọn bàbá yẹn níjọ́ náà wá sara wọn jọ pé kò gbọ́dọ̀ máa lọ báyìí. Níjọ́ yẹn tí wọ́n dẹgbẹ́ yẹn lẹ̀ tí wọ́n ò rí owó, ń bẹ náà bàbá wọn tó ta ilé. Ẹni tí ó bá mọ̀ tán kó lọ béèrè. Ń bẹ náà wọn tó ta ilé ẹ̀, ń bẹ náà wọn tó ta mọ́tò ẹ̀, ń bẹ náà wọn tó ta property ẹ̀. Kò sí tó mú ta níjọ́ náà, kò sí tó mú ta mọ́tò, kò sí tó mú ta property, torí Ọlọ́run nìkan ni. A gbọ́dọ̀ fi kíní ilé lẹ̀ ló fi jásí pé majority iṣẹ́ tí wọ́n ṣe ń gbà náà, à ń dálé wílẹ̀, à ń dálé wílẹ̀, à ń dálé wílẹ̀, tí wọ́n fi dá ọmọ mùsùlùmí padà sínú ẹ̀sìn Islam. Ọbẹ̀ lọ́hùn, àwọn bàbá tó jẹ́rú ìyà yẹn, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Táwọn bá ń pọ̀ dọ́gọ́rùn ọdún, iṣẹ́ wọn lọ́dọ́gọ́rùn ọdún, torí ẹ̀yìn dé lẹ́yìn wọn lè mọ líṣẹ́ tí wọ́n mọ̀. Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Allahumma ighfir lahum warhamhum wa afihim wa'fu anhum wa akrim nuzulahum wa wasi' madkhalahum wa naqqihim mina dhunubi wal khataya kama yunaqqa ath-thawbu al-abyadu mina ad-danas. Gbogbo àwọn tó wá tẹ́wọ́ gbaṣẹ́ lẹ́yìn wọn tó fi kẹ́yìn tẹ́ wà lónìí yìí, àdúrà tá a sì fún yín ni pé gbogbo ṣẹ́ bá dà tẹ́ ń bá ń ṣe, Ọlọ́run kó gbà lọ́wọ́ yín. Ọlọ́run kó gbà lọ́wọ́ yín. Gbogbo ṣẹ́ tẹ́ ń bá ń ṣe fẹ́ sìn, Ọlọ́run kó gbà lọ́wọ́ yín. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Nínú ìrìn àjò tòní, ní ti ń jẹ́ kádàrá ó kílẹ̀ abẹ́ púpọ̀. Sẹ́mi pé níta ń pè ní kádàrá, òun lè tó tọ́lọ̀ ti tò kalẹ̀ tó gbogbo ògbìyànjú tẹ̀dá bá wá sí eré ètò yẹn ní ó rìsọ́ọ̀tì lé. Ìgbìyànjú tó bá sí eré ètò yẹn ní ó rìsọ́ọ̀tì lé.
Ọlọ́run ti kọ́ pé ni yóò di dókítọ̀, yóò wá bẹ̀rẹ̀ sí ṣe gbìyànjú, yóò lọ léèwé, yóò ṣe gbá, yóò ṣàwò. Kádàrẹ́ náà ni pé ntọ́ jẹun náà ni ó jẹ, yóò wá rìsọ́ọ̀tì síbẹ̀. Ló fi já sí pé béèyàn bá rìn lọ́rìn bọ̀, ibi tí ń lọ ọ̀tọ̀, kádàrá ó já síbòmí. Ó lè lọ ṣe medical, kó ló ń fẹ́ di doctor, yóò máa kà, yóò máa kà. Ọba yẹn kà rí pé ó ṣe doctor yẹn tán, kọ́ ló ní master bẹ́ẹ̀ ní bá ń fi engineer jẹun, engineer ní fi jẹun. Àbí òrí bẹ́ẹ̀? Ẹ sì lẹ́nu mi, engineer ló sì lẹ́ẹ̀kan rí pé kàn ṣiṣẹ́ kóòtù, tó bá yẹ wọ́n lónà ti di kíní kan kóòtù àbíyá kò sí lọ́wọ́ ibi kádàrá já sínú ẹ̀ kó sì gbìyànjú tiẹ̀ darí. Ẹ̀rọ mi yọ kàwé, first class ni ó mú jáde, òyìnbó yọ kàwé, yóò ṣe gbogbo ẹ̀, yọ bá dẹni tí ó máa tajà. Wọ́n ló ti di business woman. Ìwé tọ́ka wọn kọ́kọ́ kàrí kádàrá lọ padà tí lọ bí òwò ló ṣe tó fi jẹ́. Àwọn náà ní pílánì báyìí tètè lé ní. Kọ́dà dókítà wa Adéwùmí, ọ̀dọ̀ wọn la ti ń bọ̀, ọ̀dọ̀ wọn la ti ń bọ̀. Àwọn kan ti débi ṣáájú káwọn tó débi abẹ́kọ̀ ọ̀yà débi ṣáájú wọn, tọ́ra gbéra sí wọn níbi tá a ti túká. Kádàrá wa nígbà tá a dèrè.
Allahu Akbar.
Ìgbà tí kádàrá la dèrè dé yìí, tọ́ra gbéra ṣáájú àwọn dókítà Adéwùmí, àwọn àti bọ́dà àwọn gbéra ṣáájú wọn. Wọ́n wá ní kámọ̀nsó àwọn ọba wa ní àṣẹ wọn débi sí wa. Tó bá nípa wa pẹ́, kádàrá lọ́jà wa síbẹ̀ o, kì í ṣe ètò àtọ̀dọ̀ wa. Gbogbo ẹni tó jòkó láti ẹ̀ka tí ń retí wa, gbogbo àsìkò tẹ́ ẹ fi jòkó pátá, Ọlọ́run bá fi san yín lẹ́san rẹ̀, Ọlọ́run bá fi san yín lẹ́san rẹ̀, Ọlọ́run bá fi san yín lẹ́san rẹ̀. Àwọn afáà wa tí wọ́n sọ ráyè ló ń gbà wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n láwọn ti retí wa láti 2 to 3, 3 to 4, 4 to 5. Kọ́dà gbowó àti tábàṣe náà ọyọ́ ó ti parí. Èyí ò ní òfin yé wa pé kò sásìkò mọ́, kálukú náà fẹ́ darí lọ lé lọ́ọ́ lọ sinmi. Àwọn tọ́pìkì tẹ́ fún mi, wọ́n ní kí wọ́n á sọ̀rọ̀ nípa pàtàkì àdíìsì ànábì. Ẹ wo, ẹ má jẹ́ ọ́ dàrú mọ́ yín lọ́wọ́. Ní tí wọ́n ń pè ládìsí ànábì, ẹ̀jẹ̀ ń sọ ní ṣókí. Sẹ́wọ̀n kọ́ àná wà láyé báyìí nísìnyí? Ànábì náà gbáyé bá ti gbáyé yìí. Ọ̀rọ̀ ní sọ yá bẹ́ẹ̀ kọ́. Ẹ wo yẹn tẹ́ ń gbọ́. Tọ́ba yá ń jáde ìrìn, tọ́ba yá ń gbé kíní kan ń gbé kalẹ̀, tọ́ba yá ẹnìkan máa sọ̀rọ̀ báyìí máa ṣe kíní ìmọ̀ wọ́n náà, tọ́ba yá ìrìn ní sẹ́nìkan, tọ́ba yá ẹnìkan bá mi sọ̀rọ̀ nígbà tá a báyìí máa wò. Sẹ́ẹ̀rí gbogbo òṣìṣẹ́ tà nábì ṣe bẹ́ẹ̀ pátápátá láyé níjọ́ tó ti dà nábì tó fi kú? Mi ì sọ tí kò tó di níjọ́ tó ti dà nábì tó fi ṣe kíní tó fi kú, òun ní jáde sí ọ̀rọ̀ tó sọ, ètò sí ẹni tí ń sọ̀rọ̀ tí ń wò tí ò sọ sí, ẹni tó yọnu sí, ẹni ó rẹ́rìn sí, òun ni wọ́n kójọ tí wọ́n ń pè ní àdìsí ànábì. Sẹ́ẹ̀rí táwa pè ládìsí òun náà, ṣé ẹ mà péjọ tí mo ní wọ́n bẹ̀rẹ̀ sí kọ gbogbo eléyìí, ó ti dà nábì níjọ́ náà. Gbogbo tí ń ṣe níjọ́ yẹn, Ọlọ́run ti ń gáìdì ẹ̀ láti sánmà. Kódà tó bá ṣe kan tí ọba dáa tó, wọ́n sọ fún pé ìtò ṣe yìí bá ti ní ó ṣe kí ni, bá ti ní ó ṣe kọ́ yìí ó. Bí irújọ́ kan tó jòkó, tábọ́jú kan wá bá afọ́jú yẹn ń dààmú bọ̀ báyìí. Àwọn olówó, àwọn ìjọba, àwọn ọlọ́lá kọ̀yà sáfọ́jú ẹgbẹ́ lọ́ni a abasa watawalla an ja'ahu al-a'ma wa ma yudrika la'allahu yazakka aw yadhakkaru fatanfa'ahu adh-dhikra amma man istaghna fa anta lahu tasadda wa ma alayka alla yazakka wa amma man ja'aka yas'a. Sọ̀rọ̀ afọ́jú tí ń bọ̀ wá wọ̀ yakhsha, ń bẹ̀rù Ọlọ́run, fa anta anhu talaha, òun ni wọ́n dá lóhùn yìí. Sẹ́ẹ̀ mọ̀ pé mistake tó fẹ́ ṣe, Ọlọ́run ṣe kí ni ọkọ̀ rẹ̀ tiẹ̀. Ṣé ẹ wá rí gbogbo tó ṣe láti wà tó fi dà nábì yẹn tí wàá yí ń gáìdì ẹ̀ láti sánmà for good 23 years?
Tí a gbé mẹ́fẹ̀ẹ́ jẹ́ ti kírun mẹ́fẹ̀ẹ́ tí ó gbàwẹ̀, ó yọ sàká mbẹ́, ọlọ Mákà mbẹ́, ọfẹ́yàwó mbẹ́, obìmọ̀ mbẹ́, ọjàgún mbẹ́, ọba yẹn sọ̀rọ̀ mbẹ́, ọ̀rẹ́ ní mbẹ́. Sẹ́ẹ̀rí gbogbo tó ṣe pátápátá pátápátá láǹpẹ̀lẹ́ àdìsí ànábì. Gbogbo nǹkan wọn ni wọ́n wá fẹ́ káwa náà sì tiwa bẹ́ẹ̀. Gbogbo nǹkan wọn ni wọ́n ṣe kí ni wọ́n fẹ́ káwa náà ṣe kí ni ká ṣe tiwa bẹ́ẹ̀. Torí gbogbo tó ṣe ń wá yìí lè ṣe, kì í ṣe kó ṣe láti fẹ́ nú ara ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé 23 years tó fi já ànábì yẹn, gbogbo tó ṣe níbẹ̀ ni wọ́n fẹ́ ká ṣe. Nínú bó ti kírun là á kírun, bó ti gbà àwẹ̀ là á gbà àwẹ̀, bó ti yọ sàká là á yọ sàká, bó ti sáájì là á sáájì, bó ti bá ìyàwó ẹ̀ lò là á bá ìyàwó wa lò, báwọn ìyàwó ẹ̀ ti bá lò làwọn ìyàwó tiwa náà wọ́n bá wa lò, bó ti bínú là á bínú, bí ti ń rẹ̀ ní là á rẹ̀ ní, kọ́dà bí ti ń wẹ̀wò ya wẹ̀wù bẹ́ẹ̀, bí ti ń dé fìlà ọ̀yà dé bẹ́ẹ̀. Gbogbo nǹkan òun là ń papọ̀ pè ní súnà. Kí ni mo bóyá mọ́? Ẹ wá wo sẹ́rẹ̀ ní tọ́ba sọ pé òun ò ní ṣe bá nàbì ti ṣe ṣèṣì ní kó rí ọ̀nà Ọlọ́run. Tọ́lọ́ ní fàlà wa rabbika la yu'minun. Fàlà gbọ́dọ̀dá wa rabbika, mọ̀fọ́bàtọ́dá òwúra, la yu'minun, kèédí mùsùlùmí, kèédí múmìnì, hatta yuhakkimuka fima shajara bainahum, títí tí wọ́n fi wà nábì dájọ́ lérí tí wọ́n bá ń ṣe ìyapẹ́ ẹnu sí láàrin wọn. Tí wà nábì bá ṣe ń bẹ̀ ni wọ́n ṣe. Thumma la yajidu fi anfusihim harajan mimma qadayta. Ìtí a bá wà lànàbì ṣe wọn bẹ́ẹ̀ bá wà túnú ẹ̀mí wọn ẹ̀ ní ní pé dọ̀tí sẹ́kùn bẹ́ẹ̀ wọ́n yusallimu taslima. Wọ́n sọ̀rọ̀ alẹ́ pátápátá, wọ́n sọ̀rọ̀ alẹ́ táwọn ẹbí bá dálé tó wọn ni wọ́n ṣe, wọ́n lè sọ̀rọ̀ alẹ́. Wọ́n lọ fẹ́ sọ̀rọ̀ ẹ bá gbọ́. Ọlọ́ni man ata ar-rasula faqad ata Allah. Ẹni bá tẹ̀lé Muhammad, èmi ló tẹ̀lé. Ẹni bá tẹ̀lé Muhammad, èmi ló tẹ̀lé.
قل إن كنتم تحبون
Ọlọ́run tún sọ pé kuntum tuhibbuna Allah, kálẹ̀ ń bá ń fẹ́ràn Ọlọ́run tó tọ́, fattabi'uni, èmi ànábì lẹ́ẹ̀tẹ̀lé, yuhbibkumullah, Ọlọ́run àfẹ́ràn yìí. Ló fi jásí pé jama, ẹ jẹ́ àfúrà o, ẹ jẹ́ àfúrà. Gbogbo ẹ̀sìn tá à ń bá ń ṣe, tá a bá rí ẹ́fídẹ́ǹsì ipá ànábì sí, kò ní túmọ̀ o, kò ní túmọ̀ o. Torí mọ́ ní àtọ́ ar-rasula, ẹni bá tẹ̀lé ànábì faqad àtọ́ ha Ọlọ́run ló tẹ̀lé o. Wọ́n wá bí ọ pé kí ni ò sí yìí, ó lè mí kàn sí tèmi ni. Wọ́n wá là níbi yìí ṣe bẹ́ẹ̀, ọwọ́ ni àá kí ló wá kàn mí? Ọ̀tẹ̀ lọ́lọ́run o, ọ̀tẹ̀ lọ́lọ́run o. Gbogbo táǹpẹ́ láti ìsìn pátá yìí, ìsẹ̀mí ayé ẹ̀sìn ànábì ni, tá a gbọdọ̀ sẹ̀mí ẹ̀sìn tí ó yàtọ̀ sí bànábì ṣe kí ni. Ewu jẹ́ mọ́ tí a bá ní kíní kan súnà ní ìtumọ̀ ẹ̀ nígbà ànábì ti ṣe o. Méjìlá wa kùsì, mẹ́ta la kùsì bẹ́ẹ̀. Ọlọ́mọdé agbómi yìí tó wọ́ọ̀sì jù. Ìgbé àkọ́kọ́ àwọn kan wá sí bànábì ti ṣe, èmi náà ṣe bẹ́ẹ̀, yóò lè máa ṣe lọ láì níwọ̀ ìwò. Ìpín kejì yóò ní ah wọ́n lè níbi ṣe wà ní tí ká lọ́n fi rọ̀ wá náà lọ́rùn, wà ní ká àmọ́ kọ́ lọ́n fi rọ̀ wá lọ́rùn. Eléyìí ń sàn o. Ẹ̀rọ alálẹ́bí sí òní ah tí ẹ̀ nù tó bá wà lásìkò yìí yóò jẹ́ǹjì àwọn òsì tiwa bí olórí ibú nù. Ọlọ́mọ sì wá ní olórí ibú. Kókó ọ̀rọ̀ mi, gbogbo tá a bá sí inú ẹ̀sìn pátá, tá a bá fi lè gbọ́ pé wọ́n là nẹ́bí òsè kínní kò yá sí o. Àtọ́lọ́ ní man ata ar-rasula faqad ata Allah. Ẹni bá tẹ̀lé ànábì, ta ló tẹ̀lé? Ta ló lẹ́sìn jẹ́mọ́? Ta lójú ẹ̀sìn fún wa? Bá ànábì bá ń ṣe láti kínní? Ètò kókó àdìsí tẹ béèrè nù o, kókó tí ń jáde sí nù.
Ìtumọ̀ ẹ̀ ní gbogbo ògbésí ayé ànábì tó mú wá fún wa, táwa náà ó sì ti wá bẹ́ẹ̀ nítorí ká lè yọ̀nà Ọlọ́run. Ìwà ń bẹ náà, àwọn ìgbésí ayé ànábì yẹn ó yàtọ̀tọ̀ síra wọn o. Àwọn kan bẹ tó lágbára, àwọn kan bẹ tó pọ̀wọ́ tẹ̀lé, àwọn kan bẹ tó pọ̀wọ́ tẹ̀lé. Sórí tọ́ba jẹ́sìn bẹ́ẹ̀, gbọ́mi dáadáa, tọ́ ọ bá ṣe tọ́ bá fi yàtọ̀ síta ànábì wọn nígbà ntọ́ba jẹ́sìn ní gbèsè ayé ànábì, tọ́ ọ bá ṣe tọ́ bá fi yàtọ̀ síta ànábì wọn ní sẹ́kìrì ọ̀rọ̀ àwọn yìí wọn ní dẹ̀nsẹ̀, kò ní dẹ̀nsẹ̀ kankan, wọn ò ní gbà lọ́wọ́ rẹ̀. Lànà fífi ní man àdáta fi amúlìnà hádà máa lé ìsàmì ní òfà wá, ẹni bá dálẹ̀ nú ẹ̀sìn wa yìí tí ì sáré á dà padà fún. Ló fi jẹ́ gbogbo tọ́ba jẹ́sìn bá náà bá ti láti ṣe kíni láti ṣe o. Ẹ wo àwọn sábì, la ilaha illallah, wọ́n kọ́ kínní lè yàjà wa lọ. Ìjọ kan wọ́n pè sábẹ́ kan náà, Abdallah bin Mas'ud. Nígbà tá ànábì wà láyé, kò sínú àwọn àgbà sábì àgbà débò náà tí ma lọ múra àbí lọ Mákà, yóò wá níbi abẹ́yì kan, yóò wá dúró. Tí ma darí bọ̀, yóò wá níbẹ̀, yóò wá dúró. Ẹnìkan á bí yọ̀ kan bí Abdullahi bin Mas'ud, afurasí ọ̀tọ̀ máa ń lọ múra, ó dúró lábẹ́ tọ́ba darí bọ̀, ó dúró. À oníbẹ̀ ni èmi rí ànábì tó dúró mẹ́jọ kan tí ń lọ múra, ó tún darí bọ̀, tó dúró lèmi yẹn fi dúró bẹ́ẹ̀, kì í sẹ̀sìn fa ọkàn tá ànábì sẹ́kìnì tí ń dúró bẹ́ẹ̀. Ìjọ kan ni abúlé àwọn abáṣì ìbá sàbí kan sọ̀rọ̀, ìbá tàbí kan sọ̀rọ̀, tàbí wà fún pé à ọ̀rọ̀ tí mò ń bọ́ sọ yé Umaru lọ sọ. Abúlé àwọn abáṣì ni à èmi ń sọ fún ọ pé ànábì sọ pé ìwọ ń gbé Umaru. Ṣé ẹ mọ̀ pé àwọn sábẹ́ ọ̀fọ̀rọ̀ ànábì ṣe kínní kọ́dà níbi tí ò jẹ́ ẹ̀sìn gẹ́gẹ́, tí ò jẹ́ orí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́, wọ́n fi ṣeré kátó wá kọ́ran yẹn. Níjọ wọn fẹ́ kálukúrá níjọ tí Umaru mẹ́yìí wá pé ọmọ àbáwá pẹja abákàlẹ̀ ní kákó kúrá tuntun kan káwá hàn síbi kan níta ànábì ò sí, èmi ò ní sí o, èmi ò ní sí. Nígbà tá abákàlẹ̀ ń gbọ̀n sí wọ́n wá ń rọ́ọ̀dún bá mú àyà, abákàlẹ̀ ń gbọ̀n kó wò lè ṣe ń dààmú, ìwọ wọn wá sọ fún pa ànábì ṣe kíní kan, wọ́n ní ànábì nìyẹn nà ó. Abákàlẹ̀ tó bẹ́ẹ̀ tó ṣe kò tó bẹ́ẹ̀ sọmọ pé ìtumọ̀ ẹni pé ìsara àjọ wọn. Ntọ́ba jẹ́sìn tí a bá ti lá ànábì òsì, èèyàn gbọ́dọ̀ sí kíni. Ntọ́ba wa jẹ́ kọ́tsọ̀, ntọ́ jẹ́ kọ́tsọ̀ sẹ́ni kọ́tsọ̀ làṣà abẹ́ẹ̀kọ́ ni n bá rí sọ dáadáa, kálukú ló làṣà tiẹ̀ o. Gbogbo àṣàkáṣà tẹ́ẹ̀rí ọba pè ní èèwọ̀ àlèsè o. Nísìnyí bá ànábì ti pẹ́ láyé tó, òrùkọ́ ọ̀rọ̀ agbádà mi yìí rí. Àwọn ẹgbẹ́ kọ́sọ̀ tí wà ní Yorùbá bá a ti máa ṣe kí ni àṣìrẹ́ nìkan tó ní ẹ má wọ agbádá o. Kí là ń ṣe lọ́jà mọ́ àwọn agbádá wa lọ ni. Ààrẹ ni tó gẹ́gẹ́ òbí ń bí bá mi tó jókòó lẹ́yìn. Kò sẹ́ni kan tó sọ pé ẹ má gẹ torí kọ́tọ̀ wa ni. Ọ̀dà tí wọ́n á wé lọ́wọ́ ni. Ànábì náà wọ́n wé lọ́wọ́ ni. A máa tú láwà níyẹn, a rí i pé gbogbo ọ̀nà lárúbáwá ní sekínì ní ń wé. Tá a bá wá wé láwà níyẹn, a wé nítorí ìfẹ́ tá a ní sí ànábì ni, torí ìfẹ́ tá a sí tá a ní sí kínní. Gbogbo yín náà kú ni àwọn Aláàjì jẹ Dr. Jájì lójú kò lẹ́yìn mọ́ra àwọn kókà náà lánàá, ọmọ Èkó ni wọ́n. Tó bá yá nísìn, wọ́n bá dé fìlà Tinubu. Nígbà tẹ́yìn lè máa gẹ fìlà Tinubu, sáà náà wà ní wíwá ní tànàbí. Kọ́tọ̀ nìyí o, gbogbo tó bá jẹ́ kọ́tọ̀ báwọn tí sẹ̀rí ọ̀bá ní kọ̀ dáa, àmọ̀ sí kínní. Ṣùgbọ́n kọ́tọ̀ tí sẹ̀rí àbá ní ọ̀dà ní sí kínní àní sí o. Àwọn ọ̀rọ̀ kan wá bẹ́ẹ̀ tànàbí dákẹ́ ń bẹ́ẹ̀, ọkàn dákẹ́ kí mo ló ṣe ó dákẹ́ ń bẹ́ẹ̀, ó gbà pọ́rọ̀ ayé ni ọba ti wù yẹn máa ṣe kínní. Ìyẹnjú ẹjọ́ kan làwọn sábẹ́ wá bá nàbí, wọ́n ní à ń gbin làbídùn bákan, à ń gbin bákan. Nàbí ni ẹ bá sì gbìn báyìí, wọ́n bá gbìn bẹ́ẹ̀, làbídùn ọba so mọ́. Wọ́n ní yàrá sọ́dọ̀ ìwọ ló ní àgbìn àgbìn kò so ọmọ. Ó ní èmi ń ságbé ẹ̀sìn wọn fi rán mi, ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ti ń dàgbọ́ ẹ̀ mójútó ni.
Èmi kàn fún yín mọ̀ràn ní pé wọ́n yóò lè dá. Irú àwọn ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ náà tó sì pé yòó kò wọnú ẹ̀sìn, ọ wọnú làákàyè tá a fi ń ṣe kínní. Wọ́n fi ń gbáyé wọ́n lọ́rẹ̀ ọ́, wọ́n lanu wọ́n sọ pírẹ́sà fọ́ ó ní wọ́n sọ pírẹ́sà wà nàbí ọ̀pàrà rẹ̀. Ayé tá a wà yìí wọ́n fọ pírẹ́sà wò yẹn sẹ́lẹ̀. Làfẹ́sì fi gbọdọ̀ gbèsè yé yóò mọ kílà nàbí wá sí láyé tó jẹ́sìn tá a bá ṣe tá a rọ́nà lọ. Yóò wá mọ kílà nàbí sí láyé tó jásà táwa lè ṣe tiwa tí ó yàtọ̀ sí tiẹ̀. Yóò wá mọ kílà nàbí dákẹ́ ń bẹ̀ tá a ṣe tá a ní kọlu ṣẹ̀ríà. Àmọ́ ètò ju gbogbo ẹ lọ, gbogbo ntọ́ba jẹ́sìn pátá agbọ́dọ̀ sí bànábì ti ṣe o. Kókó ntàdí sì wà fún un. Nígbà tó lọ́n fẹ́ sọ̀rọ̀ náà Kùránì lọ́ni wà lẹ́dí ba'atha fil ummiyina rasulan minhum yatlu alayhim ayatihi ọwọ́ ni wa yuzakkihim wa yu'allimuhumul kitaba wal hikma. Ó ní wà lẹ́dí ọlọ́wọ́n ọba òun ló gbà nẹ́bí dìde láàrin àwọn tí ó máa kọ tí ó máa kà. Kí ló gbé dìde sí? Liyuzakkihim, kọ́ wá fọ àwọn èèyàn mọ́. Wa yu'allimuhumul kitaba wal hikmata, kọ́ wá kọ́ wọn tíra Ọlọ́run wal hikma àtàdísì tiẹ̀ náà. Nǹkan méjìlá lẹ́bi ṣe kíni ló mú wá o, Al-Qur'ani àti kíni àdísì. Àdísì yẹn là ń pè ní sunna. Nínú tó wá rán padà àwùjọ, wọ́n fẹ́ dúró síbẹ̀ yẹn, àsìkò ti lọ. Ẹ dákun, ẹ má bá wọn wí mọ́. Ẹ má bá wọn alùsùn náà. Ìtumọ̀ ẹni báwọn jẹ́ ń ṣe tànàbí èsì yọra yín dànù. Àwọn alùsùn náà yẹn ẹ má tún ẹni. Ìtumọ̀ ẹni báwọn tí wọ́n ń ṣe bá nàbí ṣe ń ṣe kíni bí ṣe ń ṣe sẹ́yìn ò ṣe bẹ́ẹ̀ ni ẹ̀yin ṣe yọra yín kò mẹ́ma yà nàbí. Wọ́n ní àwọn alùsùn náà yẹn, àwọn alùsùn náà yẹn, ọ̀ mọ́nú tó yọra rẹ ni. Ọ̀dà ọ̀nà tó ń gbà kírun sọ́nà ọ̀dọ̀ àti ẹni, ọ̀nà tó ń gbà gbàgbé ọ̀nà ta ni, ọ̀nà tó ń gbà yọ̀sàkọ́ ọ̀nà ta ni, ájì rẹ tó ń lọ ta ló ṣe bẹ́ẹ̀ tó fi ń ṣe tiẹ̀ bẹ́ẹ̀, wúwúrà tó ń lọ ta ló ṣe tó fi ń ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ìtọ́ bá kù ló fi kún. O sì ní jẹ́ wọ́n yọ kó lẹ́ni tí ń tẹ̀lé ànábì o. Bí wọn bá ti yọ tí wọn náà bá yọra rẹ kò sẹ́ni tó tẹ̀lé jọ àlùkìyámà o. Torí nínú ariwo tó wà ń ta tí ma gbọ́ pé àwọn alùsùnà ọlọ́mọ sì mi lálùsùnà ọlọ́mọ bá wá sí ọ lálùsùnà kí ni àwa sí ọ? Ẹ lọ kí ni àwa sí ọ? Ntọ́ba kù tó o tí ì ṣe nínú súnà lọ́ọ́ máa sáré láti ṣe kíní láti fi kún. Èyí tó bá ti ṣe ó dúpẹ́, èyí tó bá sì kó wọ́n bẹ̀ lọ́wọ́ kò fẹ́ lọ́nà kó ṣe kíní kó o fi kún. Torí kó o lè di òríjìnà ẹni tá a pè ní ahlu sunna, ẹni tó wà níbi ojú ọ̀nà Nábì wa Muhammad. Àsìkò ti lọ, mo bẹ̀rẹ̀ wọn balẹ̀ kí ọlá èyí tá a jọ sọ yìí ọlọ́run jọ sànfàní. Ẹ̀yin Ansarudeen tẹ gbà wá lálejò, ọlọ́run nífẹ̀ẹ́ yín, ọlọ́run gbà ní bàdà fún yín. Gbogbo àsìkò tí ẹ lò tẹ́ ẹ fi ti wa, ọlọ́run bá fi kọ́sẹ́ rẹ fún yín, ọlọ́run sì gbà lẹ́sìn fún yín. Àwọn ṣẹ́kì náà wọ́n bá wa sọ gbólóhùn méjì sí mẹ́ta. Àwọn tó bá wà níbèrè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àfa wa tí wọ́n darí ìjókòó kọ́lọ̀ jẹ́ mi yógún àfa, ọlọ́run sì bá nífẹ̀ẹ́ yín. Àwọn tó bá níbèrè ẹ sọ̀rọ̀ béèrè lẹ́ẹ̀kan, á dáhùn díẹ̀ náà tí wọ́n bá ká, torí ìmáàmù mi àfẹ́ní ọ̀pọ̀ àwọn ti jókòó wọn tó dè mí ni. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ gbọ́ ìbéèrè.
Èmi ní ìbéèrè ẹ̀bọ̀ tẹ́ jẹ́ kí n filẹ̀ fáwọn.
Ẹnu inshallah iná máa béèrè bàbá bọ̀ tó dà ipá àwọn alájà welfare.
Switch ẹ̀ on now. The other one yẹn ń ṣiṣẹ́ now.
Bismillah, àwọn alájà wa wọ́n máa dárúkọ wọn, wọ́n á dẹ̀ béèrè question wọn ní ọ̀dọ̀ Sheikh. Bismillah.
Alhamdulillah.
Ọlọ́run sẹ́yìn lẹ́sìn.
Question is a question yẹn kó ti àwọn èèyàn kan ti bí mi nípa ẹ̀ and kò sọ. The question is pé bí kí n láníyàn pé mo fẹ́ jí kí wítìrì lóru, but Ọlọ́run ò kádàrá bẹ́ẹ̀, mo sùn lọ. Ìgbà tí máa tají, àsùbá ti lọ. So two folds, àwọn kan á ní kéèyàn sì kọ́kọ́ kí wítìrì kó tó kí àsùbá, àbí kó mú àsùbá ẹ̀ wá kó wá ṣe wítìrì.
Kò sí ìtọ́ right nínú méjèèjì. Sáà jágbọ́n tí mo sọ, kò sí ìtọ́ right nínú sẹ́ẹ̀rí ntọ́ba ti mú wọn pè sọ̀láàtù alfajr, ìrun alfajr, tẹ́ ẹ wá jẹ gbèsè wítìrì, tẹ́ ẹ tí kí wítìrì, ìrun alfajr tó wọlé tá a pè ní fajr yẹn, òun lẹ́ lọ lè kí. Ẹ sì láǹfààní ẹ kíráka èyí tá à ń pè ní rákàtà alfajr. Bẹ́ẹ̀ni, ẹ kì í, ẹ lè kí lọ́nà méjì. Mo fẹ́ ṣàlàyé méjèèjì kò yé yín. Ìtọ́ dáa jù ní mo kọ́kọ́ fẹ́ sọ yìí, ẹ kí lé yín, ẹ kíráka tẹ́lẹ̀ fàájì níbo nínú ilé yìí. Ẹ̀yin ọkùnrin tẹ̀ wá ń lọ mọ́sálásí, ẹ ti kíráka tá fàájì mọ́sálásí, tẹ́ bá dé mọ́sálásí, ẹ wá kí tahiyatul masjid. Lẹ́yìn ìgbà wọn lẹ́wà kí sọ̀láàtù alfajr. Sẹ́yìn kó di rákà mẹ́fà báwọn mẹ́rin tíwájú sunna ni ọ̀ranyàn, méjì wọn ní fájìrì, méjì wọn ní ọ̀ranyàn. Ìyẹn jọ kan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá kí rákà tá alfajr, ẹ wá lọ mọ́sálásí, rákà tá alfajr tẹ bá kíwọn náà ni ó ṣiṣẹ́ fún tahiyatul masjid. Ẹ kàn kí fájìrì sí sókèlè àbáwọn. Èyí tó dáa jù ní kẹ́ kí rákà tá fájìrì nílé, tẹ bá dé mọ́sálásí, kẹ́ wá kí tahiyatul masjid, kẹ́ wá kí fájìrì. Àmọ́ nǹkan bá ti mú ní mọ́sálásí, bẹ́ẹ̀ bá ti kí rákà tá alfajiri, ẹ ní bùkátà sí tahiyatu masjid. Ṣé mo kílẹ̀ yìí o? Kí n wá lọ bí ìdáhùn béèrè yín gangan. Ntẹ́ ẹ sì lásùbà tí a bá ti pàṣùbà ni mo sọ. Ẹ wá rí wítìrí tẹ́ ẹ kí, tẹ́ ẹ fi sùn, tẹ́ ẹ láǹfààní lóru láti jí kí, tẹ́ ẹ bá wá ká yìí là tán, ẹ wà fi kí rákà mẹ́rin. Sẹ́ǹpé mẹ́ta ni ẹ wà fi kí nẹ́fìlà rákà mélòó? Ó ti jẹ́ nù. Sálámù alaykum.
Inshallah, ta ni ó tún fẹ́ béèrè?
Ṣé bí rákà méjì la máa ń kí lẹ́yìn àyílà, àwa sọ di mẹ́rin?
Rákà méjì lè ń kí lẹ́yìn àyílà, súnà bàdà dúrì nù. Ẹ wà kí mẹ́rin tẹ́ ẹ fi rọ́pò rákà mẹ́ta tọ́bọ́ lóru. Rákà mẹ́ta lọ́bọ́ lóru, mẹ́rin lẹ́ẹ̀fi ṣe kí ni ẹ sì kí lẹ́yìn sọ̀láàtù fàjìrì kọ́, sọ̀láàtù dúró ni mo pé o, dúró ni mo pé o, sórí mo gbogbo ẹ lọ́dún níbi tí ń sọ wọn o, ó ti jẹ́ nu.
Ta ó dà pa àwọn.
No, jẹ́ kí bàbá olówó lọ.
So mo kàn fẹ́ àwọn ìgbà tá a bá ń wò lórí fídíò gbà mí, ẹni tá a bá ń wò lórí fídíò kò ní yọ, ẹni tá a bá rí ní live tó mo gbọ́ wá sí mi, màá mọ̀ bóyá ẹ̀yìn ni tí ẹni tó dá lérí pé ká tọ́jú ọmọ ọlọ́mọ sẹ́yìn ni.
Ọ̀rọ̀ kápítì Al-Aitam, ọmọ òrukàn, èmi ni mo ṣe láti bí ọdún 8 sẹ́yìn, ọdún 10.
Kéèyàn tọ́jú ọmọ. Ẹ̀yin ni.
Èmi mo ṣe.
Alhamdulilayi.
Tí mo ní gbogbo ẹnikẹ́ni tó bá nípa kó make sure pọ́nmọ òrukàn gbínú léwu.
That's right.
Abẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni, that's right.
Mo ní gbogbo ẹnikẹ́ni tó bá nípa kó make sure pọ́n gbọdọ̀ dọ́mọ òrukàn ní inú ilé. Kọ́dà ọ̀pọ̀lọpọ̀ owó àti yẹn, torí pé mo rántí pé mo lọ bìkan lẹ́kọ̀ọ́, Aláàjì kan olóṣèlú dáadáa báyìí, wọ́n máa ń pè ní Abdulgani Yugos Solomon, ìyàwó náà kìmí jọ náà, wọ́n sọ fún mi pé wá sí ọmọ òrukàn tẹ́ sí, kọ́dà ó wà lé mi báyìí o, ọmọ òrukàn wà lé mi báyìí o, báyìí tọ́jú lẹ́yìn tó yín tó gbà mí tí fi lọ ọpọlọ ọmọ òrukàn ọmọ bá ń gbé ní o. Ọmọ kóhun náà lẹ́yìn náà ń tọ́ka sí, ẹ̀yìn náà ti nílé.
Not yet.
Ọlọ́run sì rọrùn fún yín, Ọlọ́run sì rọrùn. Ẹ lọ wo wá sí yẹn, ọmọ òrukàn yóò tọdún 8 àbí 10 tí mo ti sí náà. Alhamdulilah, ó ti tó lọ, ẹ ti yọ̀ǹda rẹ̀, ẹ tún mú mi. Ọlọ́run gba balẹ̀, Ọlọ́run balẹ̀ sí. Ó ní náà nù, ó ní náà nù. Tọ́lá àwọn organisation wà tí wọ́n ń tọ́jú ọmọ òrukàn. Tẹ wá ní ẹ fún mi ń tèmi, èèlò ní ọmọ náà lójúmọ́, èèlò ní òbí sọdún gbogbo bùkátà rẹ̀, ẹ máa bí mi, èèyàn ní náà nù. Náà Ọlọ́run san yín lẹ́san rẹ̀.
Question tí mo béèrè, àwọn ìyá mi kan bí wọ́n ní bá àwọn obìnrin pé l'Amẹ́ríkà, àwọn obìnrin wọ́n ṣe mọ́, let me say most people, mọ́ṣáláṣí jìn sílé wọn, ilé la ti máa ń kí.
Torí kí mo fẹ́ kí wákàtí 5 kọ́mọ́ torí ẹ̀ sí kí ni kó jáde kírun fi qa'ri baytiha, nínú yàrá nínú ilé rẹ̀. Ẹjọ́ bá wá kírun lé báwọn, ilé pín sí méjì. Àwọn ilé kan bẹ, gbogbo ilé náà mọ́sálásí, kọ́sá ti gbé tẹ̀ síbi kan kó kírun. Irú eléyìí ò ní bùkátà sí tahiyatul masjid kankan, torí gbogbo ilé náà lọ sọ níbi títí ń. Àwọn ilé kan wá wà wájú ilé báyìí, ló lè yọ mọ́sálásí bẹ́ẹ̀. Inú ilé mi wọn yọ síwájú ilé, gbogbo wọn mọ yàrá kan níbi tí wọ́n ti ń kírun. Irú eléyìí wọn á pè masjidu nù sẹ̀ríà, mùsọ̀lá là ń pè é, mùsọ̀lá, ibi àti ń kírun là ń pè. Gbogbo ẹni bá ní mùsọ̀lá tá a dáyè nínú ilé, ìgbàkigbà tá a bá dáyè wọn, á kì í tahiyatul masjid, tóró ti gba ìdájọ́. Kọ́lá àwọn ọmọ eke bá ń ṣe níbẹ̀ ẹ mọ̀jọ̀ wọn tọ̀ síbẹ̀ wọn, ibi tá a ti ń kírun nù. Kọ́lá àwọn bí ó tún máa pè ní masalasi nù lé gan, àmọ́ kọ́ ní ṣe masalasi nù sẹ̀ríà o, mùsọ̀lá ní jẹ́, kì í ṣe masalasi, àmọ́ yóò máa gbàdájọ́. Obìnrin tó wọ bẹ mùsọ̀lá tó fẹ́ kírun, afẹ́kọ́ kí tahiyatul masjid kó tó kírun. Ṣe ti gbọ́ mi yé? Irú ìdájọ́ tá a ṣe fọ́kùnrin tó lọ masalasi, irú ẹ̀ la ṣe fún obìnrin tó ní mùsọ̀lá nínú ilé. Ṣé ó kílíà? Dáhùn.
Bàbá ṣe ti ṣe tán. Ok, bismillah.
Ẹ jọ̀ọ́, mo question méjì mo fẹ́ béèrè.
Ẹ̀yin nìkan.
Bẹ́ẹ̀ ni sir. Lórí follow up náà ni lórí àwọn question tó ti béèrè. Ẹ mọ̀ bó ṣe sọ, ẹ mọ̀ sọ̀rọ̀ ẹlẹ́yà. Mọ́ṣáláṣí ń bì generally kò easy láti máa lọ mọ́ṣáláṣí bẹ́ẹ̀ nítorí environment téèyàn wà ní gbogbo ẹ̀. Ìrun kíkí nílé fọkùnrin pé bóyá ibi tí mo park sí kí tó ní mo lọ mọ́ṣáláṣí, kí tó dé, mo lè má ráyè mọ́ gbogbo ẹ̀. Bóyá tí bá kírun lórí ilé. And secondly, bóyá ibi iṣẹ́ tí mo wà, mo máa ń rí àyè láti kírun, but kó wá jẹ́ ibi téèyàn ti ń kírun yẹn, àwọn obìnrin tẹ́ tó ń ṣiṣẹ́, àwọn ará ibi iṣẹ́ mi, wọ́n lè kọjá kan sórí lẹ́ẹ̀bẹ̀ irú òru bẹ́ẹ̀, torí tí bá ní ìdílé ìrun mi títí tí máa fi délé, àsìkò ìrun yẹn á ti lọ bí azuru àbí àsìkò á lọ.
Mo ti gbọ́ yín yé. Amẹ́ríkà lè wà, wọ́n ti ń kówó ẹ̀ náà wí kó ntuntun ntuntun. Ẹ jẹ́ ń dáhùn dà kọ́kọ́ ìyìn ní da yín lóhùn direct, tí n bá wá da yín lóhùn yóò yé yín. Arákùnrin kan wá bá Nàbí wa Muhammad. Arákùnrin tó wá bá Nàbí, àgbàlagbà ni, ẹ̀yin tó jọ̀dọ̀, ó tún wá já mọ́jú, ẹ̀yin rí náà. Ọwọ́ ni ya Rasulullah, owó jíṣẹ́ Ọlọ́run, mo ti dàgbà, ìyìn rí náà, mi tún wá rẹ́ni tí ó máa fà mí. Básìkò òun bá tó ṣe, mo lè máa kí nǹkan mi lé. Anábì ní kò sí láì fi máa kí n lé. Ọwọ́ apẹ́yìn dàbá yìí wá sí kíni ń wá ń lọ. Anábì wa ni wá padà, wá wá padà. Anábì wa bí pé asami'ta nida, ṣé tí wọ́n bá pè sọ ń gbọ́? Ó níbẹ̀ ni. Anábì ní fa ajibu, máa dáhùn. Níta anábì kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́, initiative ara ẹ̀ ní. Ọlọ́run wá rí i pé ń tọ́sọ òun ọ̀fẹ́. Ọlọ́run wá fún ní wáyé lọ́wọ́ correct mistake tó ṣe kíni lójú pé kùnrin yẹn padà. Bó ti jẹ́ nù. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Bó ti jẹ́ nù.
Títí méjì ní nǹkan tó béèrè, má bínú.
Mo fẹ́ dáhùn kejì náà ni.
Àwọn tó fẹ́ bọ́ sínú ẹ̀.
Ẹ̀kejì, ibi tẹ̀ ní ṣiṣẹ́ sẹ́yìn pé tó bá ṣe díẹ̀ nísìn, àwọn aráàlú yíyà yìí nísìn, omi lè máa wọ pàǹtì jáde.
Abẹ́ẹ̀kọ́ ni yóò sì wọ ọkọ mọ́sí yóò lóun gbàtẹ́gùn kò sì mọ́ láì dáa. Bí wọ́n bá ń wò pé kò gbádùn, òun rí kóun lálàáfíà. Òun nìkan kí á ń ṣe bí wọ́n tún ṣe kí ni? Wọ́n pọ̀ rẹpẹtẹ. Ló nítumọ̀ básìkò òun yín bá tó ẹ fèsì Ọlọ́run ẹ kírun ti yín. Anabi ní ju ìlàtìlẹ̀ àlà ardu tahuran wa masjidan fa aynama adrakatkumus salatu fasallu. Gbogbo lẹ̀ ni wọ́n ṣe mọ́sálásí fún mi, ó sì mọ́ ibikíbi tí irun bá ti bá yín ẹ kí. Bí irun bá ti bá yín kò sí tọkàn yẹn yà ń kírun nínú pléènì, ẹni ó jòkó tì mí nínú pléènì borí. Fàlìjà alẹ́ ọ̀rọ̀ kìbá náà bẹ́ẹ̀ bá nílò kírun, tẹ́ bá gùn kẹ́ kírun, ẹni tí wọ́n tó gùn kan tó bá kírun sí ogun ẹni tí ó pa ìlànà ní ó borí. Ibi ìrun bá ti bá yín básìkò bá ti tó ẹ̀kí ẹ̀yin lẹ́wàá fèsì Ọlọ́run. Ẹlòmíín náà ń kírun nínú ilé rẹ̀ tí ò nínú ẹ̀ ń kírun bangomi ń kaná sínú ní kírun. Má gbé bẹ́ẹ̀ wọn aláàgbọ̀. Ẹlòmíín ẹ wo ìmáàmù wa Ali radiyallahu ta'ala anhu ń kírun lọ́wọ́, wọ́n sì gun ní nǹkan kò mọ̀ pé nǹkan wọlé sí wọn la ọ sálámà kó tó fi ìgbé kí wọ́n fi gún ni. Ń gbọ́ kọ̀nẹ́tì Ọlọ́run èyí tó ń dá ìrun kírun létí ọ kọ̀nẹ́tì Ọlọ́run tí ń kọ̀nẹ́tì ìsasùn àtàbọ̀tì ń gbé kiri pẹ̀lú ẹni tí ń kí níta tó kọ̀nẹ́tì Ọlọ́run gan kò ní rẹ́ni tí ń lọ. Ẹ sáàjì ló fi jásí pé Ọlọ́run yìí gba ìrun tí nǹkan kan ọba nǹkan kan bẹ́ẹ̀ nù tí ọba sínú Ọlọ́run nígbà. Wọ́n pè kí ní ẹ̀ ní kòsọ́ kí mo ní wọ́n pè ìbẹ̀rù Ọlọ́run nílùú ìrun bí ọba sí ìbẹ̀rù Ọlọ́run nígbà. Walladhina hum ala salatihim kan qad aflaha al-mu'minun alladhina hum fi salatihim khashi'un. Àwọn tí a ń bẹ̀rù Ọlọ́run tí a bá kírun tó ibi tí a bá ti dérí irun wọn ríra wọn mọ́ Ọlọ́run ni wọ́n rí ẹ̀mí wọn kọ̀ ní ti sánmà ìrun tọ́lọ́wọ́n gbà nù. Bẹ́ẹ̀ yẹn kí ibi tí gbogbo àwọn èèyàn bá lọ tí wọ́n bá tó bá kírun gan kò ní rí pé wọ́n ṣe kíni. Bẹ́ẹ̀ yóò sì kí pẹ̀lú bẹ̀rù Ọlọ́run tó wà yàrá rẹ̀ kí ó kì ní òkì sí mo dáhùn eléyìí náà sómi wà lábẹ́ rẹ̀.
Ètò mi fẹ́ béèrè ni pé
Èyí lè ní àmọ́ pé o.
Máa sáré sọ.
Ẹgbẹ́ ló gbẹ́ ìgbàlẹ̀ ló.
Ẹ máa sáré. Ẹni nígbà táwọn sọ̀rọ̀ gbọ́ wọn pè padà pé ṣé ó ń gbọ́ wọ́n ń pè òun, ṣé ó ń gbọ́ yẹn mi pé tó bá ti ń gbọ́ wọ́n ń pè òun yẹn kó máa bá wọn kírun yẹn pọ̀.
Lọ́gbọ́dọ̀ dáhùn Mọ́ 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 yín sọ ni gbogbo yín lè ní gé tòun fún mi tí ọmọdé lásìkò wọn bá tó ṣe é gbọ́ báwọn ẹsẹ̀ tí a gbé yẹn tẹ tán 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 kí ni àgọ́ yẹn wí fún yín ẹ̀ǹdẹ̀ lọ kírun ní ẹ má fi pé spíkà wọn ló spíkà òkè torí àwọn ìlú kan bẹ tó yẹ pé wọn àláwò kẹgbẹrún síta abẹ́ẹ̀kọ́ àwọn ògbó yìí ti mọ táìmù tẹ̀ ń ṣe kí ni ó ti yẹ lọ kí.
So Ṣe pé kó yìí kírun yẹn lé tó bá ti gbọ́ wọ́n ń pè wọ́n.
Àníkọ́lọ̀ kí ní mọ́sálásí. Àbọ̀rọ̀ tí mo sọ kílíà tó kí lẹ gbọ́ yẹn ní ọ̀rọ̀ tí mo sọ yẹn.
Ẹni pé ẹni kó lọ padà.
Nǹkan tẹ sọ clear, but I think pé nǹkan tó wọn ìlú tó yìí pé.
Ẹ kọ́ establish tí mo sọ náà.
N tẹ sọ agbọ́.
Kí lẹ gbọ́ yẹn bẹ́ẹ̀?
Agbọ́yé pé tí ó bá ti lè gbọ́ pé wọ́n pe ìrun àdán, dìde kó lọ kírun.
Níbo?
Mọ́ṣáláṣí.
Ní mọ́ṣáláṣí. Kọ́ lọ kí níbo?
Mọ́ṣáláṣí.
Ntí mo sọ nìyẹn. Ẹ wá ṣe ẹ ṣe istinbat lọ́dọ̀ àwọn afa istinbat ni wọ́n pè é. Díẹ̀ sí ẹ lágbára gan. Ẹ sọ pé ànábì ní sọ gbọ́ pé wọ́n ń pè wọ́n. That means pé tí ó bá gbọ́ kò ní ìdí kọ́ lọ. Bí mafhumi mukhalafa lọ́dọ̀ àwọn afọ́sẹ̀ríà. Mo wá ní mo dákẹ́ mi ò fẹ́nu kan ibẹ̀ torí tí ò jẹ́ fẹ́nu kan ni pé ìta nẹ́bí fẹ́ fàyọ nínú pé ń gbọ́ ni pé ṣe gbọ́ mọ̀ pásíkò òun tó wọ́n fẹ́ gbé dìde kí ló jọ pé fún pọ́nlọ̀ àwa láwọn tó ṣiṣẹ́ gbígbọ́ òun níbi tí wọ́n ti pèrò jáde o. Aago tí mo fi sọ́wọ́ yìí ní ìsọwọ́ dásìkò òun ní sísè tán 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 ní sọ fún mi pásíkò sí kínní gbogbo ilẹ̀ wa ní ọ̀nà tẹ́ ń gbà màsìkò òun abẹ́ẹ̀kọ́ ni bẹ́ẹ̀ bá ti mọ̀ ẹ́ dìde ẹ lọ sí kínní ẹ lọ kí fatuwa mi nù ẹ lọ kí níbo fatuwa mi nù.
Àdìsí kan wà tó pé ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ìmọ̀ bóyá mo rántí dáadáa, but ànábì ní ọlọ kírun fún èèyàn nílé ẹ̀ níbi tó ti máa kírun yẹn sọ pé kó wá kírun bóyá yàtọ̀.
Àdìsí yẹn lálàáfíà lálàáfíà sábẹ́ tí jẹ́ yásìn ní ọgbẹ̀gbẹ̀ kọ́ yìí ó lọ ànábì wa kí mi sílé sẹ́gbọ́dọ̀ mi ànábì wa dìde wa lọ sí kíní ọ wa lọ kí sílé ọ ní Rasulullah mo fẹ́ máa ṣe náfìlà ń bí tani sì yẹn wí nìyẹn o.
Wọ́n anabi fẹ́ kó ṣe náfìlà bẹ́ẹ̀, anabi wá ṣe náfìlà bẹ́ẹ̀, ibẹ̀ lòun náà tí wọ́n á ṣe kíni, kì í ṣe wọ̀nà yẹn o. Tẹ́ bá wá gbọ́ tí mo wílẹ̀ kan, mo lè tọ́ da jù fẹ́ tẹ́ wà lọ kí fájìlì kọ́kọ́kọ́ yẹn náfìlà níbo sẹ́ẹ̀rí gbogbo tí ì bá ṣe wọ̀nà yẹn káàkiri lé dájú mọ́sálásí lọ. Gbogbo súnà bíi àkìrákà méjì kátó káyìlá ẹ̀kí lékẹ́ tó bá sí kíni, àkìrákà mẹ́rin kátó kálásárì ẹ̀kí lékẹ́ tó bá sí kíni. Èyí tẹ́ ẹ mú wá yẹn wọ́n fi ń sẹ̀rí pé èèyàn kí náfìlà nínú wọn, kì í sẹ̀rí ọ̀ràn yẹn o. Náfìlà lànàbì kí fún ànábì ò kí ọ̀ràn yẹn fún sókèlè àdìsí yẹn lálàáfíà o.
Assalamu alaikum.
Ẹ má bínú, ẹ jẹ́.
I'm sorry, I'm sorry. I'm sorry. No, mo lè.
Ẹ sọ kí n gbọ́, èmi lè bá sọ̀rọ̀, ẹ sọ kí n gbọ́.
Àdúgbò tí ò sí mọ́ṣáláṣí.
Naam.
Mo mọ̀ pé ti sọ̀rọ̀ mọ́ṣáláṣí nínú ilé.
Naam.
Àwa ní ibì kan táwa náà pè ní mọ́ṣáláṣí nínú ilé wa.
Naam.
Kò sí mọ́ṣáláṣí ládùúgbò wa.
Naam.
Ibẹ̀ làwa ti ń kírun.
Ọlọ́wọ́ gbà. Mùsọ́lá kí ni wọ́n pè é? Ọ̀dà abẹ́ kò sílẹ̀, ẹ wà kí jama nínú mùsọ́lá yín, ẹgbẹ̀ládà mọ́sálásí tí ó bá sí mọ́sálásí, ẹgbẹ̀ládà mọ́sálásí tí ó bá sí mọ́sálásí. Náà.
Assalamu alaikum, baba.
Aleykum salaam.
Ọlọ́run adé arígbẹ́.
Àmín.
I just want to apologize on behalf of Ansarudeen Akojere Lorepete. A lot of us are in Nigeria, a lot of us want to lọ àwọn ọlọ́mọ máa lọ sí school, so Our stragglers la dúró.
Ọlọ́run gbà lẹ́sìn. Ọlọ́run gbà lẹ́sìn.
Ẹ ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, gbogbo àtúwà bí ọmọ Èkó ní gbogbo akọ́tà. Àgbà àwọn ará Ìlọrin sọ́dọ̀.
Àwa Ìlọrin la bá yín sọ̀rọ̀ yìí.
Ẹgbẹ́ wà bí o.
Àwa Ìlọrin la bá yín sọ̀rọ̀ yìí. National mission yìí Ìlọrin ní o. Àbí Ìlọrin kọ́? Típíkù.
Mashallah. Question kan mo fẹ́ béèrè, but kí tó béèrè question yẹn, mo fẹ́ sọ kankan bí tí máa gbà wọlé ní program tẹ máa ń ṣe every year January conference tẹ máa ń ṣe every year. Conference yẹn, ẹ invite Imam Ayílára wa, àwọn èèyàn wá ní kó sọ Lárúbáwá, kó sọ kínní. That day you said Yorùbá tó ń sọ, èdè tó ń sọ táwọn èèyàn fi láìpẹ́ yẹn, òun ni kò sọ káwọn èèyàn gbọ́. That day máa gbàbẹ̀ yẹn wọlé sọ̀rọ̀ yín bá ṣe bí mo ṣe like program tí máa ń follow ẹ̀ tó ṣe rí àwọn Lárúbáwá lẹ máa ń sọ káàkiri, àwa kan ò gbọ́ Lárúbáwá. Ẹ ṣe program kan tẹ ní tẹ ń sọ nípa ọ̀rọ̀ age yín, tẹ sọ nípa ọ̀rọ̀ bàbá bí bàbá ṣe jẹ́lẹ̀ ha, tẹ sọ nípa school tẹ lọ Saudi nǹkan kan nìbàdàn, gbogbo ẹ̀ tẹ mọ̀ pé mo follow yín dáadáa. But tẹ bá ń sọ̀rọ̀ bí ẹ fẹ́ dá, ẹ fẹ́ sọ date, Lárúbáwá lẹ máa fi sọ. Tẹ bá fẹ́ sọ pé èèyàn review ọ̀rọ̀, Lárúbáwá lẹ máa fi sọ. Àwa kò gbọ́ Lárúbáwá yẹn. Ẹ bá try, ẹ rántí.
Agbo fásọ ìbò la wà yìí o.
Ẹ bá wa. No, òyìnbó kọ́ ni mo lọ sọ o. Lárúbáwá náà. Ẹ gbọ́ tèmi, ẹ understand. Ṣe rí báwọn ṣe ń sọ yẹn, àwa kan wà tó jẹ́ pé we pay attentive to what you are talking about, but once you say come certain kìíní kan, when you say kìíní kan kìíní kan, ó kàn nullify gbogbo ọ̀rọ̀ kan ni. So ó da ó break that concentration. Ẹ kàn bá wa máa rántí pé àwọn kan máa ń gbọ́ mi, àwọn olólùfẹ́ mi kan mọ́ ọ̀gbọ́n Lárúbáwá rárá. So ẹ bá wa tẹ bá ní kàmùsátò àbí sínú, ẹ bá wa fi túmọ̀ ẹ̀ sí.
Ẹbí ìgbà Ọlọ́run nífẹ̀ẹ́ yín.
So question mi gangan ni ní sakat, not sakat, no, sakat tó ní ká máa yan ìyẹn every year. Gbogbo owó tá a make reserve wọ kò wọ àbí kankan 2.5 or whatever. Now, ẹni tí iye amount tó yẹ kó ní tí ò bá ní lọ́wọ́, but iye tó wọ reserve yẹn tó wọ̀, iye ó ti ná, ó ti fi more than that ti ṣe sísẹ̀bílì láì tẹ́lẹ̀. How does that equate Tó pé ọ̀ranyàn ó gbọ́dọ̀ yan sàká every year. Maybe I'm saying sàká, maybe I'm saying it wrong or whatever. But owó ta gbọ́dọ̀ san kì í ṣe ti Ramadan, kò dẹ̀ ń ṣe jákà, but ta gbọ́dọ̀ san yearly pé owó ká fi lè fi ṣètọrẹ àánú fún àwọn kìíní, ká mú fún ìmáàmù, ẹ ṣe fún àwọn, ẹ fi sáwọn ibi tó tọ́, ibi tí ò tọ́, ibi tí ò tọ́. Tí èèyàn ò bá ní that enough amount of money tí nìsáàbù yẹn wọ̀, tó bá wá jẹ́ pé ìbáyìí tó wà lọ́wọ́ ẹ̀ ń ṣà ń ṣètọrẹ àánú lóríṣiríṣi lóríṣiríṣi, ó kọjá iye tó yẹ kó fi ṣe kíní ẹ̀ kan, does that mean pé ó sì gbọ́dọ̀ find a way láti yan sàká yẹn tọ̀tọ̀? That is my question.
Mo ti gbọ́rọ̀ yìí, inshallah, pẹ̀lú ògùn Ọlọ́run. A máa tú lábá àtàbà sọ. Èmi ni mo sì tọrọ lọ́wọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn pé ẹ dákun, mi ì fẹ́ kẹ́ ẹ sọ Lárúbáwá, mi ò dẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ òyìnbó gan, Yorùbá gan mo fẹ́ kẹ́ ẹ sọ. Inshallah, tèmi náà bá ti ń sọ yìí ní fi Lárúbáwá sí i. Tó bá fi sí kí n má tu, Ọlọ́run jẹ́ ọmọ rọrùn, Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín. Ọ̀rọ̀ ọ̀fẹ́ tó pọ̀ lè sọ, Ọlọ́run nífẹ̀ẹ́ yín.
Àmín, àmín.
Zakat ọ̀ranyàn fún gbogbo ẹni tó wọ rẹ̀ bá wọ táǹpẹ̀ ní nisọ́ọ̀bù. Gbogbo ẹni tó wọ rẹ̀ bá wọ nisọ́ọ̀bù kò jọ́ràn yàn fún. Gẹ́gẹ́ bí ájì ti jọ́ràn yàn fẹ́ni tó nípa láti lọ, tí ò jọ́ràn yàn fẹ́ni tí ò nípa, bẹ́ẹ̀ náà ń zaka náà rí. Ọjọ́ràn yàn fẹ́ni tó wọ rẹ̀ wọ nisọ́ọ̀bù, kì í sọ̀rọ̀ yàn fẹ́ni tó wọ rẹ̀ wọ nisọ́ọ̀bù. Sẹ́ẹ̀rí owó tá a pọ̀ wọ nisọ́ọ̀bù? Owó tó fi jẹun, owó tó fi repo mọ́tò, owó tó fi ra mọ́tò, owó tó fi ra sọ, owó tó fi ra mọ́léèwé, owó tó fi bọ́bìn, gbogbo ẹ̀ pátápátá kò wọnú sàká o, kò wọnú sàká o. Gbogbo owó tẹ bá wá bóyàn, mo fi ṣe sàrà, mo dá mọ́sálásí, kò wọnú sàká o. Èyí tó bá kù nílẹ̀ lẹ́yìn ìgbà yẹn ní sàká wọ̀. Bẹ́ẹ̀ bá wá sí gbogbo ẹ̀tọ́ sẹ́yìn, gbogbo tí mo kà á lẹ̀ wọ́n ẹ̀tọ́ ni. Kéèyàn ra sọ fún ìyàwó, kó ra sọ fọ́mọ, ẹ̀tọ́ ni. Kéèyàn sanwó lé, ẹ̀tọ́ ni. Mo ní bàbá, mo ní ìyá, kí n tọ́jú wọn, ẹ̀tọ́ ni. Èèyàn pàtàkì wá bá mi, kí n gbà lálejò, ẹ̀tọ́ ni. Kí n wọṣọ tó yẹ ń wọ̀, ẹ̀tọ́ ni. Bàtà tọ́tọ́ sí mi àtàgbò, ẹ̀tọ́ ni. Mo wá sí gbogbo ẹ̀tọ́ yẹn tá pátápátá, owó tó wá kù lẹ̀ kò wọ ìta ń pè ní nìsọ́ọ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé lọ́dún yẹn sàkọ́ ọ̀jọ́ra ẹ̀yàn fún mi o. Ntí ọba sì jọ́ra ẹ̀yàn, Ọlọ́run ò nítorí ẹ̀ bá yàn wí.
Ṣé kíyàn máa choose month so that èèyàn lè máa mọ owó yẹn ti wọ one year or not? Kó máa choose particular time tó máa máa ṣe, because èèyàn bá sọ pé owó ó ní January sìn, ó ní 10,000, ó mọ̀ pé tí January mi bá dé tó 10,000 bá jẹ́ nìsọ̀ tó báyìí ni sàkà ti wọnú ẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ yẹn ò clear.
Ẹ̀dùn tó bá yẹ pé èèyàn ní 10,000 ní January yìí sìn, ó ṣe gbogbo bùkátà ẹ̀, ó tún wá di January mi, 10,000 yìí kù lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ kọjá ní sọ́ọ̀bù, sàkà ti wọ̀ yẹn.
Ó ti wọ̀.
Now tó bá yẹ pé 10,000 tó yẹ pé nísìnyí ó wá dé di December tó máa fi wọ January tó yẹ kó ṣe kínní, bí 1,000 ló kù lọ́wọ́ ẹ̀.
Sàkọ́ sọ̀rọ̀ yẹn.
Ẹ̀ Kò wọ ní sọ́ọ̀bù.
Ọwọ́ ní sọ̀rọ̀.
Àrẹ́kọ̀lá.
Tó jọ tẹ̀ ń wí yẹn jẹ́ ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ wá ń bí, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ yìí solùsòwò, tẹ̀ jẹ́ àwọn tí ń gba salary. Majority ní salary ti níbi tí ń náwó yìí, ní tí ó gbérí wọn tí ń náwó múra. Ó ti ní pé iye báyìí fún jẹ, iye báyìí ìwọ mọ́tò, iye báyìí, iye báyìí ni mò ń save monthly. Tó bá ṣírò owó tí ń save monthly yẹn, tó bá pọ́dún kan, tó bá fi wọ sàká, yọ sàká. Àmọ́ tó bá ṣírò owó yẹn tí ò pọ́dún, tó bá ṣírò owó yẹn lọ́dún tí ò wọ ní sọ́ọ̀bù tó yẹ kó wọ, kò ní í ṣe kíni, kò ní yọ sàká. Ẹ wá lólùsòwò, olùsòwò ó yàtọ̀ sẹ́ni tí ń gba salary. Olùsòwò ń dáwó síta, owó ń lọ yín ṣe kíni, ó ń bọ̀ ní. Tí ó bá yọ sàká, àti yìí tó wà ń ta tó lè rí gbà padà, àti yìí tó fi táàkì ọjà mẹ́lẹ̀, gbogbo ẹ̀ ní ó yọ sàká lórí ẹ̀. Gbogbo ẹ̀ ní ó ṣe kíni. Náà kọ́mpìnì ẹ̀ Gangan kò sí sàká lórí ẹ̀. Ní tí ń wọlé ń bẹ̀ tí ń jáde, sàká wà lórí ẹ̀. Àwọn ògiri kọ́mpìnì àtàwọn AC kò ní sàká. Ní tí ń wọnú ẹ̀ tí ń segin ní sàká wà lórí ẹ̀. Ọ̀rọ̀ sàká fẹ́ jù àfa mi.
Alhamdulillah, ẹ ṣé gan sa. Ẹ má bínú o, because mo mọ̀ pé ẹ wà very very on time, so àmọ́ pé madrasa ni a wà yìí, ọlọ́mọdé ìṣòlù ẹ̀ náà ní mugafa pé àwa ilé ẹ̀kọ́, èèyàn kọ́ nǹkan kan tó bá ti bèrè question náà nìyẹn. So nígbà tó lọ́dẹ nìkan tẹ̀sán yéèyàn, mo ní kémi náà béèrè ìbéèrè kan kékeré náà ni, àmọ́ mi náà mọ̀ pé ó lè fẹ́ kẹnu, àmọ́ ẹ bá a fàṣẹ sórí ẹ̀. Ǹjẹ́ nǹkan kan ń bẹ tó ń jẹ́ bídí atul hasan? Salamu alaykum.
Bídíàtun hasana, bídíà tó dáa, kò sí ti ń jẹ́ bídíà tó dáa. Kullu bid'atin dalalah, gbogbo bídíà pátá ànú ni. Gbogbo èyí tí wọ́n kó wá lórí bídíà hasana, èyí tó ní tó dànù ni. Èyí tó ní kíni tó ní tó dànù ni. Ó ti jẹ́ nu, kò sí ti ń jẹ́ bídíàtun hasana náà nínú sẹ̀ríà, nínú kí wọ́n gbé, nínú kí wọ́n gbé náà. Tó Sheikh, ẹ bá ń ṣàdúrà sí èmi gán ti tilẹ̀kùn béèrè fúnra mi, èmi gẹ́gẹ́ tì Sheikh ẹ ṣàdúrà.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Abẹ́rẹ́ wọn bá kọ́lọ́n járí àwọn ṣífù wa pẹ́, kọ́lọ́n máa fàbùrù ṣe wọn, kọ́lọ́n bá wa tọ́jú lákàyè wọn, kó ṣàlékún mọ́ wọn, kó ṣàlékún fàyàbalẹ̀ wọn, gbogbo mọ́fẹ́mọ́fẹ́ wọn, kọ́lọ́n bá wa fi stamp sórí ẹ̀ fún wọn. Ìrìn àjò wa tá a wá rìn tá a fi wá, gbogbo ẹ̀yin tẹ́ wá bá, Ọlọ́run jẹ́ ẹ rápẹ̀rẹ̀ orí, Ọlọ́run jẹ́ ẹ rápẹ̀rẹ̀ orí. Ansarudeen, mi ò lè kó n gbé pẹ̀lú sheikh kí n má ṣàdúrà fáwọn kan, because ńgbà táwọn tá ń dàgbà pẹ̀lú bàbá wa, bàbá tó bí bàbá wa Damala rahimahullah, àmọ́ bàbá wa aláàyá pẹ̀lú wọn. Bàbá wa aláàyá, gbogbo ìgbà ní máa ń wá sáyàṣẹ́, wọn bá dáyàṣẹ́ ń dọ̀dọ̀ bàbá wa Damala. Àwọn àfáà wa wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ṣé Damala kan náà ni Damala tàṣẹ náà ni ti Èkó, because àfáà tẹ̀síìrì àgbà Lagos níjẹ̀rin àbí ti jẹ àrùn, àfáà Abdulrauf Damala ni wọ́n ẹ̀rí. So kódà bàbá wa Muhyiddin Ajani Bello, the first time tí wọ́n wọ Àjàṣẹ́ Central Mosque, lọ́dọ̀ bàbá náà ni wọ́n kírun. Kò wá sígbà tí bàbá wa nífẹ̀ẹ́ wọn, torí pé kí bàbá tó mọ̀ wọ́n, bàbá ti nífẹ̀ẹ́ wọn látara àwọn wáàsí wọn. Gbogbo ìgbà náà tí wọ́n kọ̀ rẹ́ ti jọba, bàbá nífẹ̀ẹ́ wọn. So gbogbo àkọ́kọ́ tí wọ́n wọ̀ pọ́ńtọ́wò, bàbá nífẹ̀ẹ́ wọn, àgbà wọn, bàbá ló gbà wọn, wọ́n gbà wọn dáadáa. Gbogbo ìgbà tán bá sì wá ṣe pè wọ́n gbọ́dọ̀ bàbá náà ẹ̀rí ọ̀dọ̀ bàbá ni wọ́n dè náà, wọ́n ṣàdúrà fún wọn, wọ́n mọ̀ wá bẹ̀rẹ̀ sí í ṣe jọ́ọ́dà yẹn káàkiri. So gbogbo àwọn bàbá náà bẹ́ẹ̀ fi ọba wa ẹlẹ́hà, Allahumma ighfir lahum warhamhum wa'afihim wa'fu anhum wa akrim nuzulahum, Allahumma in kanu muhsinin fazid fi ihsanihim wa in kanu musii'in fatajawaz an sayyi'atihim. Kí tó forí àdúrà mi tì, wákà kan táwọn bàbá wa àlórí tí wọ́n bá sábà dá náà láàdá ká tó dìde. Rabbana Rabbal khalaiqi, Rabbana Rabbal khalaiqi, najina min sharri zamani, najina min sharri zamani. Watina minka salamata, watina minka sa'adata, ورضا مع نيل الأمان، والرضا مع نيل الأمان، والرضا مع نيل الأمان، والرضا مع نيل. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
Ní ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe iná àtẹ̀yìnà Fáwọn bàbá wa, a ti rí wọn ní ọdún tẹ́lẹ̀ yìí. Bàbá, àwọn ìjàmọ́ fẹ́ mọ̀ rí lọ́dọọdún.
Àmín.
Ẹjẹ́ àṣà mi. Àní sàjẹ́ àti ṣẹ̀yẹ ọ̀run irun tọ́lọ̀ ti ṣe nìyẹn. Àlàáfíà tẹ́mọ̀ fi wá ní kọ́lọ́hún kó tún jó pọ̀ sí i. Tọ́lọ́ ti yẹjú kẹ́ ẹ máa lọ gbogbo lẹ̀ káàkiri alam. Ọlọ́run jẹ́ àtúnrí yín. Inú wa dùn lé nípa rí yín. A ti fàlùbáríkà àwọn tó ṣẹ̀yìn lẹ̀. A ti fi bẹ lọ́nkẹ́ tó dé. A ti ṣètò owó àwọn èèyàn kan dáwọ́ ní mọ́ṣáláṣí lé nìkan. Wàláhì pé àwa náà fi ti bàbá ẹlẹ́hà yìí a fi tọrọ, wọ́n dẹ̀ fowó lẹ̀. Àwọn tó bí yín ni ẹ̀ ń jọlá wọn, Ọlọ́run ní jẹ́ ẹ̀jẹ̀ tán. Ọlọ́run ṣe dáadáa púpọ̀ fáwọn tó bí yín. Ayé wa ń dunnú sí i. Ọ̀kẹ́ àìmọye ẹ̀wọ̀n èèyàn ní òun pé ta ni ń jẹ́ bẹ́ẹ̀, kò sí, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yín. Ibi ta ló ń jẹ́ lẹ́hà, Ọlọ́run ò jọ parẹ́. Ẹ̀yin náà o kò ní parẹ́ lójú yín. Tẹ́ ẹ̀ bá sí mọ́ náà, torí pé àwọn nǹkan ti tún gbà tí wọ́n fẹ́ tún gbàṣẹ tọ́lọ́run ti fi hàn yín pé Ọlọ́run ti ṣe dáadáa fún yín. Mo ti ń wo kíní ẹ náà pé wàmí àbá ìhìn wọ́n zùrìyá tí wọ́n ìwá ní wọ́n jíjọba iná hùn wọ́n àdé iná hùn ìlà sìrọ́tù mùsẹ̀kì ó ti sìrọ́tọ̀ náà lòun náà ẹ pẹ̀lú òkú Ọlọ́run.
Ṣé ló lọ sí University of Lagos?
No, LASU.
LASU ló lọ. Ẹ ó ní ẹni ẹnìkan tó wà University of Lagos náà. Ó ti jáde. Ṣáàlà ẹjẹ́ wọn bá fọ́lọ́ yìí dáadáa.
Àwọn general aláàmù làwọn náà. So pẹ̀lú ògùn Ọlọ́run bá ṣe sọ yẹn pé ká máa rí lọ́dọọdún, Ọlọ́run jẹ́ àmà rí lọ́dọọdún. Ọlọ́run tó mú yín wálé lé pẹ̀lú bismillah, tẹ́ bá ń padà sínú jílísà, Ọlọ́run kò ṣe pẹ̀lú Alhamdulillah. Àwọn ti Nàìjíríà ojú àti tún ta wọn báyìí pé bàbá ẹ ìjọ lẹ́ẹ̀dẹ́ ẹyẹ wọn náà bàbá kú òlé bí kẹ́ ń lo bí oṣù 3 bí ìsìn kẹ́ tó lọ Texas. Àwọn ará Texas náà fẹ́ rí yìí nígbà tí mo ń tún ká gbé kiri sórí platform wàláì àsáàdé ní Houston, wọ́n ní sọ́pọ̀ lọ́dọ̀ wa bẹ̀rẹ̀ náà, ẹ̀mí ìmọ̀ ìtìlárí wọ́ o. Ẹ àwọn èèyàn kún lókè bẹ̀rẹ̀ náà tó fẹ́ rí, àwọn ti Chicago náà fẹ́ rí, àwọn ti Florida náà fẹ́ rí, gbogbo táṣàdé wa mọ̀ sọ yẹn, àwọn àlùmúmì àwọn kan fẹ́ rí, àwọn jọ̀mọ́ wọn ti pè mí ipe tó máa ń bọ̀ Texas o, kí ẹ ti bọ́ ẹsẹ̀ àwọn kan náà tún pè ọ̀ àwọn ọmọ àbẹ́ni wọ́n náà já máa rí ní Ọlọ́run tó ṣe ilẹ̀ ìta ẹgbẹ́ gbọ́ àìní gbọ́ ọmọ Ọlọ́run ní tó ṣẹlẹ̀ sí yín o. Gbogbo àwa tá a dẹ̀ wá gbọ́ bàbá wa náà kọ́ lọ́n kó ṣe dáadáa fún wa. Ọlá bisimilahi iná àtẹ̀yìnà bisimilahi Rahman rahim iná àtẹ̀yìnà kalakọ́sà fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Àwọn asáàdì ní gift fún àwọn bàbá, so chairman wa ṣe vote of time, wọn á dẹ̀ present gift fún àwọn bàbá.
Sallallahu Nabi Karim. On behalf of Ansarudeen Worldwide, starting from the Nigerian Secretary to America, we want to thank our Sheikh, Dr. Imran Eleha. We wouldn't have known he came, but when he came, or before he even got here, he asked about Ansarudeen, and people who knew we were here called me. And Alhamdulillah, he's here. Yeah, I mean, just that you remember us, Allah will remember you in all goodness. We are very appreciative. On behalf of Ansarudeen again, Jazakallah khairan. So we're going to leave it like that because I know Sheikh has many places to go. But anytime you're in America, please, we would like to have you here, host you. May Allah make it so. Ameen. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin.
Ẹ jẹ́ ká take picture pẹ̀lú àwọn bàbá tó rọ lọ́hùn ìṣẹ́jú kan record archive wa yẹn in next 100 years wọ́n lè mọ̀ pé àwọn kan wà níbi tí àgbà bàbá rẹ̀ lẹ́ àlálejò. Àwọn màmá wa náà kan set ara wọn dáhùn pẹ̀lú gbọ́lọ́hùn, àwọn bàbá máa take picture pẹ̀lú ẹ̀yin náà inshallah.
Of course.
Àwọn jọmọ ẹ mọ̀ bọ́ ẹ bá nǹkan ẹ náà bá dáadáa.
Okay.
Àwọn náà bá dáadáa.
Ẹ wá mú bàbá lọ láti bí ni.
Ẹni tó jẹ́ kí wẹ́fẹ́ àwa ya àti rẹ́kọ̀dù ó yá ya ti àbáwọ̀ tó máa dé platform báyìí. Ẹ̀sùn mẹ́yìn kẹ́kọ̀ọ́ tó dáadáa.
Mo everybody. Ẹ tí like mi máa já kó rẹ̀.
Ẹ wò ṣe ìta ni.
Mi ní júwe. Mi ò dárúkọ o. Mi ì dárúkọ o.
Ṣíkẹ́ òbí yẹn ò tó ní.
Kò tó o, afẹ́ ya every angle ni.
Ọ̀yà ẹ̀yẹ́ àwọn Aláàjì Sheriff
Àwọn obìnrin
Ẹ fi wọ́n lẹ̀. Ẹ.
Wọ́n ní káwọn ọkọ̀ dó lẹ́gbẹ̀ẹ́ o. Èmi ni máa rà fẹ́lẹ́ ní. Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ má bọ̀. Ẹ má bọ̀.
Ẹ̀dùn tẹ́gbẹ̀ẹ́ sí à. Wẹ́ńsì àjà.
Ẹ má bọ̀.
Ẹ mú fóònù wẹ́ńsì àjà. Àyè chairman wa ti.
I'm not very sorry now. Okay.
Àti ajá kí wọ́n wọ́n àti ìlú tẹ̀lé yín lọ.
Okay, sir.
Ẹ sọ kì í. A lọ síbẹ̀, ẹ lọ ní.
1 minute.
1 minute.
Ọmọ àlejò.
Oh, sorry. Okay. Hey, my dear, you got one? Take one.
Mọ́tò ló fẹ́ gbé ṣá.
Ẹ pè wọ́n tó bá yìí wá
No, I stay back. I stay in Nigeria.
You going back with him?
Yeah.
Oh, I thought you. Why don't you want to stay back?
No, no. I have other things. I have obligations now. I have
That's right. Okay.
Ọmọ àbúrò yóò rí rẹ̀ yẹn dẹ̀, ok.
All right, inshallah, we'll talk on WhatsApp.
All right.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, mò ń bọ̀.
Ìmáàmù mọ̀nà.
So no, èmi àti máa no, ẹ jẹ́ dùn.